Ẹ kúlé o, ẹ̀yin ọ̀rẹ́ mi. Ọ̀dẹ̀ ò dùn bí? Ṣé dáadáa ni mo bá wa? Bàbá àti màmá ńkọ́? Ṣé dáadáa ni gbogbo ilé? Àdúpẹ́. Èmi ọ̀rẹ́ yín náà ni Mojoyinọlá. Ẹ káàbọ̀. Ọ̀rọ̀ tí a ó máa gbé yẹ̀wò lónìí, ó ní ọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Wọ́n ní àgbà kò kí ń wà lọ́jà kí orí ọmọ tuntun kó wọ́. Ìyẹn ni pé tí àgbàlagbà bá wà ní ibì kan, nǹkan ò kí ń sábà bàjẹ́ torí wípé kí ó tó bàjẹ́, àwọn àgbà ti tètè mójútó. Tó bá jẹ́ ìkìlọ̀ ni, tó bá jẹ́ àtúnṣe ni, wọ́n máa tètè ṣe é kí nǹkan tó yíwọ́. Èyí mú mi rántí ìtàn kan. Àníkẹ́. Àníkẹ́ jẹ́ ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Yàrá ìkàwé kẹrin ni ó sì wà. Ní ọjọ́ kan ní ilé ìwé wọn, olùkọ́ wọn fi sí ara àwọn tí yóò ṣe ijó àti gbogbo àwọn ayẹyẹ tí wọn yóò ṣe kásẹ̀ ọdún. Wọ́n fi sí ara àwọn tí yóò jójó ìbílẹ̀. Á, inú Àníkẹ́ dùn nítorí pé Àníkẹ́ fẹ́ràn ijó púpọ̀. Ṣé bàtà ni? Á, Àníkẹ́ ń jó. Nítorí náà, tìdùnnú tìdùnnú làníkẹ́ fi délé ní ọjọ́ tí à ń sọ yìí. Ó sì lọ bá ìyá rẹ̀. Ó ní, ìyá mi, ọ̀gá iléèwé wa ti fi mí sí ara àwọn tí yóò máa jójó ìbílẹ̀.